Nǹkan mìíràn tí a fẹ́ wò lábẹ́ effective communication, òun ni mo pè ní communication barriers. Ṣé mọ̀ pé tá a bá wo èdè yẹn, barriers yẹn ní àwọn nǹkan tó lè dúró bí ìdènà tí kò ní jẹ́ kí ìbáraẹnisọ̀rọ̀ wáyé, the barriers that can prevent effective communication in our marriage or in our home. Barriers, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ní láti kíyèsí, tó jẹ́ pé kò gbọ́dọ̀ máa come up nínú marriage wa. Bẹ́ẹ̀ ni, pàápàá tí ọ̀rọ̀ bá débi ọ̀rọ̀ pé a fẹ́ bára wa sọ̀rọ̀, a sì fẹ́ kí ọ̀rọ̀ yẹn ó ní kó mọ́yán lórí, kọ́rọ̀ yẹn ó kó mú èròǹgbà ọkàn wa ṣẹ. A ní láti kíyèsí wọn. Òun mo pè ní barriers. Àwọn èèwọ̀ tí ìbáraẹnisọ̀rọ̀ ò fẹ́, òun la fẹ́ kíyèsí. Number one, òun ni fear. Yes, pé kí ẹ̀rù máa ba ìyàwó kó tó lè bọ́kọ rẹ̀ sọ̀rọ̀. Uh-uh. No, irú ìbáraẹnisọ̀rọ̀ yẹn ò lè jẹ́ eléyìí tí ó máa wà effective. Tàbí kó jẹ́ pé ọkọ lẹ̀rù ń bà láti bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀, kí ìyàwó gbin ẹ̀rù sí ọkọ nínú tàbí kó gbin ẹ̀rù sí ọkọ lára tó bẹ́ẹ̀ gẹ́ kí ẹ̀rù máa bà ọkọ láti lè báyàwó ẹ̀ sọ̀rọ̀. Nǹkan burúkú ni. Kò sì lè jẹ́ kí ilé ó dúró re, kò lè jẹ́ kí ìbáraẹnisọ̀rọ̀ tó dán mọ́rán kó wáyé nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, kódà àwọn ọmọ tá a bí gan, ẹ̀rù gbúdọ̀ máa bà wọ́n tán bá fẹ́ bá wa sọ̀rọ̀. Ayé àtijọ́ inú máa ń sọ wípé tọmọ bá ní nǹkan tí ń dùn lọ́kàn tó fẹ́ bá bàbá rẹ̀ sọ àbí tó fẹ́ bá ìyá rẹ̀ sọ, yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ilé kẹta àbí ilé kẹrin, tàbí kó lọ wá àwọn àgbààgbà àgbààgbà nínú ilé, kó ṣẹ̀ wá sọ ọkàn rẹ̀ fún wọn. Àwọn yẹn láṣẹ̀ wá bá ọmọ yẹn sọ̀rọ̀, láṣẹ̀ wá gbẹnu ọmọ yẹn sọ̀rọ̀ fún bàbá tàbí ìyá. Ìgbà yẹn ti kọjá. Bẹ́ẹ̀ ni, pàápàá nínú ìdílé Kìrìsìtẹ́nì, a ò expect irú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ káwọn ọmọ wa lè feel free láti express mind wọn. Ó yẹ kíyàwó lè feel free láti express mind ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀. Kì í ṣe pé kí ọkọ gbin ẹ̀rù sí ara ìyàwó rẹ̀, tí ìyàwó bá fẹ́ bọ́kọ sọ̀rọ̀, kí ó máa wá gbọ̀n, kó máa gbọ̀n, kọ́kọ́ ti sọ ara rẹ̀ dẹ̀rù jẹ̀jẹ̀ nínú ilé, tàbí kí bàbá sọ ara rẹ̀ dẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ọmọ. Rárá o, a ò retí irú yẹn nínú ìdílé Kìrìsìtẹ́nì. Àtọkọ àtìyàwó ni wọ́n gbọ́dọ̀ make ara wọn friendly fáwọn ọmọ wọn, káwọn ọmọ wọn lè approach wọn, kó lè sọ nǹkan tó dùn wọn lọ́kàn fún wọn, kó lè sọ ayọ̀ wọn àti ẹ̀rín wọn fún wọn. Ọ̀pọ̀ bàbá ni àwọn ọmọ ò lè bá sọ̀rọ̀ nínú ilé, ọ̀pọ̀ ìyá làwọn ọmọ ò lè bá sọ̀rọ̀ nínú ilé. Kàkà tí wọ́n fi bá bàbá tàbí ìyá wọn sọ̀rọ̀ nínú ilé, wọ́n lọ bá àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ níta, tàbí kí wọ́n lọ bá ará àta sọ̀rọ̀. A lè pẹ̀rú lébẹ̀ nílé Kìrìsìtẹ́nì o, òótọ́ ni mo wíhun. Bẹ́ẹ̀ ni, daddy, ẹ gbọ́, mummy, ṣé àwọn ọmọ yín lè bá yín sọ̀rọ̀? Ṣé ọkọ yín lè feel free láti bá yín sọ̀rọ̀ mà? Ṣé ìyàwó yín lè feel free láti bá yín sọ̀rọ̀ sà? Fear òun nìkan lára àwọn barriers tí kò ní jẹ́ kí effective communication kó wáyé nínú ìdílé wa. Yes, so kò gbọ́dọ̀ máa sí ẹ̀rù, ẹ̀rù kò gbọ́dọ̀ máa sí, yálà ọkọ ni o tàbí ìyàwó ni o tàbí àwọn ọmọ ni o, kò gbọ́dọ̀ sẹ́rù. And number two is that being too busy to give attention to your partner or to your children and to express themselves or to communicate freely with you, then it's a big problem in marriage. And if your family is a Christian family, then you have to make sure you solve this problem, face this challenge, and overcome it in your home. You mustn't be too busy to give attention to your wife, to give attention to your husband. Being too busy can jeopardize the peace of the home. Being too busy can jeopardize the peace of the home, can jeopardize the joy of the home, the happiness of the home. We need to, you know, you need to, we need to consider this. And if it is a problem in our marriage, we must try to overcome it before it is too late. Ìyàwó gbọ́dọ̀ kó máa ọkọ fẹ́ bá sọ̀rọ̀, kò ráyè, kò ráyè, gbogbo ìgbà ni daddy ò ráyè, daddy ò ráyè. Ẹ́ nígbà kan mo lè gbọ́ ìtàn ọkùnrin kan, ó ti di ìránṣẹ́ Ọlọ́run o, ìránṣẹ́ Ọlọ́run ni. Ó wá ń sọ ìtàn ìgbé ayé rẹ̀ nígbà tó wà ní yunifásitì. Ọmọ wọ yunifásitì ní tòótọ́, Wọ́n sọ yunifásitì náà tó wọ̀ ní àyíká wa bíi náà ló wà. Nítorí pé mọ̀wé, àwọn cultist bẹ̀rẹ̀ sí ní dàá láàmú. Wọ́n fi iná mọ títí, wọ́n ṣe gbogbo ẹ̀ títí. Ọmọ yìí fẹ́ bá bàbá rẹ̀ sọ̀rọ̀ nígbà tó délé, bàbá ò ráyè. Ó fẹ́ bá ìyá sọ̀rọ̀, ìyá ò ráyè. Wọn ò ráyè láti gbọ́ experience tọmọ ní nílé ìwé. Jẹjẹ́ mọ̀ pé at the end of the day, ọmọ yìí máa padà join cultist yẹn, ó máa join cult o. Àwọn cult yìí ló padà pa ìyá o, àwọn ló pa ìyá rẹ̀ o, àwọn náà ló pa bàbá rẹ̀ yẹn o. Àwọn bàbá àti ìyá tí ò ráyè láti gbọ́ ọ̀rọ̀ látẹnu ọmọ wọn, àwọn cultist yẹn náà ló máa pa wọ́n o. At the end of the day, ọmọ yẹn padà wá dàtún bí ó bá Jésù pàdé one way or the other, ó wá dàlùfáà. Is now a pastor bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ já kíyèsí dáradára o. Ẹ má jẹ́ ká máa wà too busy. Pápá wa ta jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀ ló bàjẹ́ fún kínní yẹn. A máa busy láti máa gbọ́ tọmọ ọjọ́, a máa busy láti máa gbọ́ tọmọ ọjọ́, a máa gbọ́ tàwọn ọmọ ọjọ́, kò ní gbọ́ tìyàwó ẹ̀, kò ní gbọ́ tàwọn ọmọ ẹ̀. Á attend sí issues àwọn ọmọ ọjọ́. Ìyàwó rẹ̀ á máa die inside. The wife will be dying inside, but the husband will not have time for his wife. Ẹlòmíì, àárẹ̀ ìyàwó rẹ̀ nílé, a máa gbàdúrà fáwọn ọmọ ìjọ káàkiri káàkiri káàkiri, kò ní lè gbàdúrà fún ìyàwó tiẹ̀, kò ní lè gbàdúrà fọmọ rẹ̀. Àwọn ìwà bàjẹ́ nìyẹn, ó pọ̀ sọ́wọ́ àwọn àlùfáà. Ẹ já kíyèsí. Ẹ ní time fún family yín, ẹ ní time fún ọmọ, ẹ ní time fún ìyàwó yín gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Olúwa. Mi ò mọṣẹ́ náà tá à ń ṣe ta busy tó tó bẹ́ẹ̀. Ìyàwó mi gan busy, iṣẹ́ ọ́fíìsì yóò gbé wálé, kò ní time fọ́kọ, kò ní time fáwọn ọmọ. Too busy, no attention. Jẹjẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn barrier communication nìyẹn o. One of the barriers of communication, òun ni being too busy. Mr. Too busy is one of the enemies of progress in the marriage or in marriage, in family. Eh? It will destroy communication very easily. Eh? No matter how hard or tedious your work might be, you have to have time. Create time for your family. Eh? Give time to discuss matters with you. Matters that are bothering their minds. Let them feel free to discuss them with you. That's number two. Number three, lack of listening. You know, we have already discussed principles of effective communication, that listening is part of it, that or part of them, and you must listen carefully and completely. Now, the opposite of that principle is this barrier, lack of listening. Ẹlòmíì ò ní gbọ́, kò ní farabalẹ̀ gbọ́. Tíyàwó yẹn bá béèrè pé ọ̀rọ̀ tá a sọ níjó ní nǹkan, kò rántí mọ́. Bẹ́ẹ̀ ni, torí pé kò farabalẹ̀ gbọ́ nǹkan tí ìyàwó yẹn sọ, kò farabalẹ̀ gbọ́ nǹkan tọ́mọ ń sọ. Lack of listening ó wà lára nǹkan tí ó máa ń destroy effective communication. A lè láti kíyèsí nínú marriage wa o. Bẹ́ẹ̀ ni. Number four, òun ni mo pè ní criticism. Criticism. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ara wa yìí kì í fẹ́ gba pé kí wọ́n sọ fún yàn pé ò ṣe nǹkan dáadáa? Praise nìkan lára wa máa ń fẹ́ ní gbogbo ìgbà. Eh? Our nature always wants praise, praise, praise all the time, even though you are doing something contrary, something that is not good, something that is hurting your partner, and yet you want them to praise you. You don't want criticism. You don't want them to tell you where you have got it wrong. You don't want anybody to tell you your mistakes. Ó máa yarí kan lẹ́ni. Agbójú sókè, abarajẹ́. A dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé kò sí bí a ṣe ní ṣẹ́ra wa nínú ìgbéyàwó. Ẹ́ tí ẹnìkejì wa bá sọ nǹkan tí a ṣe tí ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ appreciate ẹnìyẹn ni. Ẹ jẹ́ appreciate ẹnìyẹn ni. Ẹlòmíì ò like criticism. Kọ́ criticize, kí ládé ń pè ní criticism bí báyìí? Kì í ṣe kọ́ criticize èèyàn in the wrong way là ń sọ, but kí wọ́n sọ fún wa wípé Eléyìí tá a ṣe ikú díẹ̀ káàtó, ìwà báyìí ò dáa tó, ìgbé ayé báyìí kù díẹ̀ káàtó. Ah, ọkọ mi, ah, mi láì bẹ́ ṣe ń ṣe yẹn o, bẹ́ ṣe ń relate pẹ̀lú àwọn aráalé wa kò tẹ́ mi lọ́rùn, bẹ́ ṣe ń relate pẹ̀lú àwọn ọmọ wa kò tẹ́ mi lọ́rùn, bẹ́ ṣe ń relate pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ìyàwó ń sọ fọ́kọ ẹ̀, bẹ́ ṣe ń relate pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kò tẹ́ mi lọ́rùn. Ìṣe lọkọ tutọ́ sókè tó fojú gbà á. Rárá o, ìyẹn ò dára rárá, kò dára rárá, kò dára rárá. A gbọ́dọ̀ lè máa gba constructive criticism, constructive criticism and láti allow ẹ̀ nínú marriage wa tá a bá fẹ́ kí peace reign. Bẹ́ẹ̀ ni, another one ni silence. Kọ́tẹ́lẹ̀ mi máa fi ń pa ìbánisọ̀rọ̀ nínú marriage nìyẹn. Adákẹ́, ó kún o, ó fà o, ó da o, ó kù díẹ̀ káàtó o, kò ready ẹ́ sóńtọ́ náà kọ́, kò ready láti fèsì, kò ready láti fèsì, kò ready láti contribute. Adákẹ́, adákẹ́ dúdúdú bí olúndì. Ìyẹn ò dáa tó. Ó máa ń pa communication no marriage ni. Ó dá ìyàwó ẹ̀ fẹ́ bẹ sọ̀rọ̀ sí, ó dákẹ́ sí, ó fún lésì. Ṣé yóò tún lè feel free láti wá bẹ sọ̀rọ̀ lọ́la? Ọkọ ẹ fẹ́ bẹ sọ̀rọ̀ sí, ó dìdí, ó di kúkúkú, ó sọ̀rọ̀ kalẹ̀, ó fèsì, ó ti Ọlọ́run o, kò ti Ọlọ́run o, ó dákẹ́ síbẹ̀. Wọ́n ní ẹ wọ́n sọ pé silence means yes. No, in marriage it may not mean yes. It may mean the death of communication in our marriage or in our home. Please, let's be careful. Let's guide against these barriers in our marriage, in our home. The Lord will help us in Jesus' name. So another point that I want to mention is what I call faulty communication, the danger signal. Tí a bá ń sọ̀rọ̀, tí a bá máa sọ̀rọ̀ yánrọ̀ ẹ́, òun ni mo pè ní faulty communication. Àìsọ̀rọ̀ yánrọ̀ kí kò ràn ìbáraẹnisọ̀rọ̀ lọ́wọ́ nínú ìdílé o. Ó máa ń pakú ṣòro ìdílé ni. Ẹ sì má gbàgbé o, ẹ́ nílẹ̀ Yorùbá wọ́n ní àìsọ̀rọ̀ yánrọ̀ ló pa baálẹ̀ mòro. Òun ló sọ wípé ibi tí mo bá ń túṣu sí ni kẹ́ máa gún o. Ìgbà tó múṣu tó jù ú sẹ́nu, wọ́n gún un lẹ́nu, wọ́n gún lẹ́nu. Ẹ́ àìsọ̀rọ̀ yánrọ̀. So àìsọ̀rọ̀ yánrọ̀ máa ń kó wàhálà bá ìdílé ni. Tó bá ṣe pé ọkọ ló fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ yẹn kó clear. Tó bá ṣe pé ìyàwó ló fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ yẹn kó clear. Tó bá ṣe pé ọmọ ló fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ yẹn kó clear, kí bàbá àtìyá understand nǹkan tí wọ́n ń sọ. Tó bá ṣe pé òbí ló fẹ́ bá ọmọ sọ̀rọ̀, kí wọ́n sọ ọ̀rọ̀ yẹn ẹ kó clear, kí wọ́n má fi ẹ̀nà bá ọmọ sọ̀rọ̀ nígbà tọ́mọ ò tí ì dàgbà tó láti lè lóye nǹkan tí ẹ̀nà túmọ̀ sí. Má lo òwe nígbà tọ́mọ yẹn ò tí ì lóye òwe yẹn. Tó bá sì lòwe, túmọ̀ òwe yẹn nípasẹ̀ ẹbí ọmọ yẹn ló mọ nǹkan tó òwe yẹn túmọ̀ sí. Tó bá gbọ́ níta níjọ́ mi tàbí níjọ́ mi tó bá sọ, tẹ́ bá sọ ọ̀rọ̀ yẹn létí ẹ̀, tẹ́ bá pòwe yẹn létí ẹ̀, á mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ má máa ṣí ọ̀rọ̀ kù sáhọ́n àbí sábẹ́ ẹnu nígbà tá a bá ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ kí ẹni tá à ń bá sọ̀rọ̀ lóye rẹ̀, ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ yín ọ̀rọ̀ yẹn, ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ fa kò mú òkun rẹ̀ yọ. Ìyẹn ló lè mú kí àlàáfíà ó jọba, kí ìbáraẹnisọ̀rọ̀ kó nítumọ̀ nínú ìdílé wa. Tẹ́ bá lọ wo Ádámù àti Éfà, ńgbà tí Éfà máa tún ọ̀rọ̀ tí Ádámù bá sọ, ẹ tó máa tún sọ fún ejò, ẹ ń ṣe àfikún àti àwọn àfibọ̀ oríṣiríṣi wọbẹ̀. Ẹ ó wà lára nǹkan tí ó bá márèjì tó kó bá Ádámù nínú ọgbà Édẹ́nì o. Òun lọ́lọ́run bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Bíbélì yẹn ṣe bíbí apá yẹn, Genesis chapter 2 yẹn, bó ṣe fẹ́ ká lóye ẹ̀. Òun lọ́lọ́run bá sọ̀rọ̀ jẹ́ òun ló yẹ kó communicate fún family ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìyàwó yẹn máa relay information nípa èso tó wà lẹ́yìn igi ọgbà, ẹ̀ ńṣe ló dàbí ìgbà tí ó mú ọ̀rọ̀ yẹn bí ìgbà tí kò sí rí, bí ìgbà tó ọ̀rọ̀ yẹn ò wúwo rárá. Ó mà kó bá ìdílé wọn, wọ́n mà jáde kúrò nínú ọgbà ìtura, ó mà di wàhálà sí wọn lọ́rùn o. So nǹkan tí mò ń pàrọwà fún àwa bàbá àti mọ̀mọ́ lónìí ni pé ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yánrọ̀, ẹ jẹ́ máa sọ̀rọ̀ ká máa fa kò mú òkun rẹ̀ yọ. Ìyẹn ni ó ràn wá lọ́wọ́, ní ó mú kí ìbáraẹnisọ̀rọ̀ nítumọ̀ nínú ìgbéyàwó wa. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Ẹ ṣé tẹ́ ń wò wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá lẹ́bẹ̀ kan. Ẹ má wá jẹ́ kí àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ wọ̀nyí, ẹ má jẹ́ ó dúró sọ́dọ̀ wa. Ẹ jẹ́ á pín, ẹ jẹ́ á pín, ẹ jẹ́ á share ẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn.
Ẹ jẹ́ pass it across to others. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Thank you for being there. God bless you.